Good day. Thank you for joining the Midday News on BCOS Television. I am Well President on Information and Strategy, Bayo Onanuga, said the president asked Matawalle to remain in Kebbi State to monitor security efforts to secure the release of the abducted student. Recall that gunmen abducted the student of Government Girls Comprehensive Secondary School in Maga Town, Kebbi State, around 4 a.m. on Monday. However, one of the students escaped shortly after the abduction, leaving 24 girls still in captivity. Due to these security issues, President Tinubu had postponed his scheduled trip to Johannesburg, South Africa, and Luanda, Angola, as he awaits further security briefings on the kidnapped Kebbi school girls and the attack on Christ Apostolic Church worshippers in Eruku, Kwara State. Terrorists have reportedly abducted students at St. Mary's School, a Catholic institution in Papiri community, Agwara local government area of Niger State. The incident occurred around 2 a.m. today. Secretary to the Niger State Government, Alhaji Abubakar Usman, who confirmed the incident, said the number of pupils abducted cannot be ascertained for now. According to him, the exact number of abducted pupils is yet to be confirmed as security agencies continue to assess the situation. The State Commissioner of Police, Adamu Abdullahi Elema, who also confirmed the incident, said Police Tactical Unit, military component, and other security agencies have moved the scene, combing the forest with a view to rescue the abducted student. Meanwhile, the Niger State government has condemned the abduction of pupils from St. Mary's School in Papiri, Agwara local government area, following the school's reopening without government clearance. Authorities had earlier suspended boarding activities. Disaster and Relief, Agwara local government, confirmed that terrorists stormed the school between 2 a.m. and 3 a.m. He noted that the exact number of pupils and staff abducted remains unknown, as security agencies that it had received credible intelligence warning of increased threats in Niger North Senatorial District. As a precaution, construction work was suspended and boarding schools in the zone were ordered to remain closed. Despite these warnings, St. Mary's School reportedly resumed academic activities without notifying authorities, exposing pupils and staff to danger. The SSG emphasized that such disregard for security directives contributed to the unfortunate incident. Security forces have launched full-scale investigations and search and rescue operations to ensure the safe return of the abducted children. The government has urged school proprietors, community leaders, and residents to strictly follow security advisories for public safety. The incident follows a series of attacks on schools in the region, including the abduction of 25 students in Maga, Kebbi State, and the closure of 50 schools in Kwara State due to banditry. Authorities continue to appeal to the public for information to aid ongoing security operations. The Oyo State House of Assembly has called for an urgent upward review of the monthly subvention allocated to the Broadcasting Corporation of Oyo State, BCOS, citing the corporation's inability to meet its wage and pension obligations under the newly implemented minimum wage structure. The recommendation was contained in a report submitted by the House Committee on Information, Media, ICT, and Public Affairs following an oversight engagement with BCOS management. The committee, chaired by Honorable W.K. Akintayo, investigated the financial strain facing the corporation after Governor Seyi Makinde approved a new minimum wage of 80,000 naira for state workers in January 2025. In response to the shortfall, BCOS resorted to selective salary payment based on grade levels, further compounding the financial crisis. And its recommendations, the committee urged Governor Makinde to consider a further increase in BCOS monthly subvention to align with its current Financial obligations. It also called on BCOS to fully capture all revenue-generating activities in its annual budget, strengthen internal financial management and reporting systems, and develop a long-term financial sustainability plan to reduce dependence on government funding. Oyo State Governor Engineer Seyi Makinde will on Monday, November 24th, 2025, present the 2026 Appropriation Bill to the Oyo State House of Assembly. The presentation is scheduled to take place at the Parliament Building, Secretariat, Agodi, Ibadan, by 10 a.m. According to a statement e-signed by the Director General, Protocol to the Governor, the annual budget presentation marks another milestone in the Makinde administration's commitment to transparency and fiscal responsibility. The event will bring together top government officials and key stakeholders in the state's governance structure. Dignitaries expected include the Deputy Governor, Barrister Adebayo Lawal, the Chief Judge of Oyo State, Honorable Justice Iyabo Yerima, among others. The Oyo State government has approved the posting of Mr. Kunle Junaid as the coordinating director of the Broadcasting Corporation of Oyo State, BCOS, pending the appointment of a substantive general manager. The approval was conveyed in an official posting instruction issued by the Office of the Head of Service. The directive was signed by the Permanent Secretary, Service Matters, T.N. Musto, approved the deployment of Mr. Junaid, a director on grade level 17, to oversee the affairs of the corporation in the interim. His posting is expected to ensure administrative stability and continuity within BCOS. The Broadcasting Corporation of Oyo State, BCOS, has launched its annual Christmas program, Father Christmas, with great pomp and pageantry. The event was declared open by the wife of the Oyo State Governor, Engineer Tamunominini Makinde, who was represented by the wife of the Deputy Governor.
The program was filled with excitement as children received free gifts from the governor's wife, Mrs. Tamunominini Makinde, who was represented by the wife of the deputy governor, Mrs. Ajibola Lawal.
Of the wife of the governor of Oyo State. Gift for you for the Christmas. Merry Christmas. Say thank you, ma.
In her remarks, Mrs. Makinde urged the people of Oyo State to continue to show love and kindness to one another. She expressed her gratitude to BCOS for organizing such a wonderful program for children.
I want to encourage parents and guardians to bring their children and wards to the BCOS Father Christmas Grotto to have fun. And guess what? I have brought gifts which will be given to the first 150 children here today. Can we clap for Her Excellency?
The chairman of the occasion, Barrister Borishade, emphasized the importance of parents giving adequate attention to their children.
It has been a pleasure for me to be here today and to witness another Christmas in advance. The children are here. It's good to celebrate God in the life of the children. The Lord that has been keeping them, we need to appreciate that God.
Other notable personalities, including Prophet Olushola Jayoba of CCC Asheoluwa Ibadan, Bishop Solomon Aremu of Christ the Light Church, Ibadan, and Prophet Timothy Arabambi of CAC Reformation Land, Ibadan, stressed the need for people to emulate the spirit of giving during the festive season. The chairman of BCOS, Mrs. Dotun Olaitan, commended the wife of the state governor for her support and encouraged parents to prioritize their children's education.
My message to the children is to keep being good children, because the children today are leaders of tomorrow, and be properly educated, because education still remains the key to an all-round success in life. The gift they are getting is more than 5,000 naira.
Because of our sponsors. For instance, what Our Excellency is giving them for 5,000 naira for our own tickets that they are taking, they have to get our ticket before going to see the Father Christmas. The gift Our Excellency is giving them is worth over 40,000 naira. And many other sponsors like that. Indomie noodles has fed them today. We are still going to be giving them Indomie and SIM cards from Airtel. So it is the period of giving.
The event featured a special performance by renowned gospel artist Evangelist Funmi Aragbaye, who thrilled the guests with her hit tracks. The event was attended by prominent dignitaries including Deputy Chief of Staff to Governor Makinde, Honorable Kasim Adeniyi Bibire, Member, Oyo State House of Assembly, Honorable Comforter Olajide, Babaloja in Oyo State, Alhaji Yekin Abbas, Babaloja Bodija, Alhaji Ismaila Aderemi, other esteemed guests from far and near. Olamiposi Ishola, BCOS News.
You can watch us on GoTV channel 134 and channel 113 on Star Times. And now, before I go, security is everybody's business. If you see something, say something. That ends the media news. Thank you for joining us. Good afternoon.
The audience requesting for tickets and it's going wild.
Yes.
Now you resemble your father.
In that case, I want a special order.
Pounds and dollars.
Gen Z papi.
Gen Z papi.
Who is this Homo sapien?
Oh, you mean that hippopotamus?
You want to spoil my children?
You're
welcome to the biggest fight of the century. My name is Ayin and I'll be your commentator for this match.
Ah, Papi!
I'll record a song for you.
Can you even read or write?
No be wrong guess you be.
This na my real face.
No!
Start singing for me.
You and I will be as one.
It's the queen of Nigerian TV cooking show, Gina Foodies and Spice.
That's me.
Throwing it down weekly for the past 11 years on over 16 television channels. The food.
Very, very delicious.
The travels.
Welcome to the land of fire! Eyes of Angels!
The lifestyle and the laughter. This season.
Let's go home.
From the 6 geopolitical zones of Nigeria comes the best of Nigerian soups. Gina will be showing you the rich heritage and nutrition of Nigerian traditional ingredients and soup. Easy recipes, nostalgic and all-round entertaining.
Only me go chop my tea today.
It's hashtag
soup and swallow.
Season.
We have lost count.
Showing on these stations weekly. Don't miss an episode.
Food done done.
Mo kí wa kú déédéé àsìkò yìí. Ìròyìn ọjọ́ kan rí òní mo mú wá fún yín. Adébùkọ́lá Akíntádé òní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Bọ́lá Tinubu ti pàṣẹ fún mínísítà kejì fọ́rọ̀ ààbò Bello Matawalle láti kó àṣà rẹ̀ lọ sí Kẹ́bí nítorí bí àwọn olubi ẹ̀dá ṣe jí akẹ́kọ̀ọ́bìnrin 22 gbé lọ ní ìpínlẹ̀ náà. Àtẹ̀jáde tí olùdarí ààrẹ fọ́rọ̀ ààbò àti ìlànà àátọ̀ Báyọ̀ Ọ̀nànúgà tó fi síta ṣàlàyé pé ààrẹ fẹ́ kí Matawalle kó sì dúró sí ìpínlẹ̀ Kẹ́bí náà láti tọpinpin ètò ààbò níbẹ̀, kó sì ṣiṣẹ́ tọ ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́bìnrin tí wọ́n jí gbé lọ náà. A rántí pé àwọn géńdé agbébọn jí akẹ́kọ̀ọ́bìnrin ilé ẹ̀kọ́ girama Girls Comprehensive tó wà nílùú Maga ní ìpínlẹ̀ Kẹ́bí gbé ní nǹkan aago 4 àárọ̀ ọjọ́ Ajé. Àmọ́ ṣá, ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́bìnrin náà olórí kó yọ tó sì yọ̀ bọ́rọ́ mọ́ wọn lọ́wọ́ lẹ́yìn tí wọ́n jí wọn gbé. Ó wá ṣẹ́kù akẹ́kọ̀ọ́bìnrin 24 lọ́dọ̀ àwọn ajínigbé. Nítorí ìṣẹ̀lẹ̀ yìí ni ààrẹ Bọ́lá Tinubu fi ṣẹ́wélé ìrìn àjò tó fẹ́ ṣe sí Johannesburg nílẹ̀ South Africa àti Luanda ní Angola láti gbọ́ nípa ibi tí nǹkan dé dúró lórí ètò ààbò àtọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́bìnrin táwọn olubi ẹ̀dá jí gbé ní Kẹ́bí tó fi mọ́ ìkọlù tó wáyé nínú ìjọ CAC Eruku ní ìpínlẹ̀ Kwara. Ní báyìí ná, àwọn agbésùmọ̀mí ti jí akẹ́kọ̀ọ́bìnrin ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ St Mary tó jẹ́ ti ìjọ Àgùdà ní Papiri níjọba ìbílẹ̀ Agwara gbé lọ ní ìpínlẹ̀ Niger. Ìṣẹ̀lẹ̀ wáyé ní nǹkan aago 2 àárọ̀ òní. Akọ̀wé ìjọba ìpínlẹ̀ Niger, Alhaji Abubakar Usman, ẹni tó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀, ṣàlàyé pé àwọn ò tí ì lè sọ ní pàtó iye akẹ́kọ̀ọ́bìnrin tí wọ́n jí gbé lọ náà. Kọmíṣánná ọlọ́pàá Adamu Abdullahi Elma, ẹni tó náà fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀, ní àwọn ọlọ́pàá, ọmọ ológun àti àwọn agbófinró ti wà lójú iṣẹ́ o láti pọn àwọn gbó ọba yẹ́bẹ́yẹ́bẹ́ láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́bìnrin tí wọ́n jí gbé lọ náà. Nínú ìròyìn mẹ́ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Niger ti bu ẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ jíjí àwọn akẹ́kọ̀ọ́bìnrin ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ St Mary Papiri níjọba ìbílẹ̀ Agwara gbé lọ lẹ́yìn tí wọ́n ṣí ilé ẹ̀kọ́ náà padà láì gba àṣẹ lọ́dọ̀ ìjọba. Ṣáájú ni àwọn aláṣẹ ṣẹ́wọ́lé ìlànà kí àwọn akẹ́kọ̀ọ́ kó máa gbé nílé ẹ̀kọ́ nítorí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ nípìnlẹ̀ náà. Ahmed Abdullahi Rofia tó jẹ́ olórí ẹ̀ka ìṣẹ̀lẹ̀ àjálù níjọba ìbílẹ̀ Agwara fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn agbésùmọ̀mí ya bo ilé ẹ̀kọ́ náà ní nǹkan aago 2 òru sí 3 òru. Ó ní àwọn ò tí ì lè sọ ní pàtó iye àwọn akẹ́kọ̀ọ́bìnrin àti olùkọ́ tí wọ́n jí gbé bí àwọn agbófinró ṣe ń bá iṣẹ́ lọ ń bẹ̀. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ náà Abubakar Usman tó fi síta, òun náà ti gbé ìròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ wípé ṣáájú ni wọ́n ti ṣèkìlọ̀ wípé ó ṣeé ṣe kí ọwọ́jà ìdúkokò kó tún peléke sí lẹ́kùn ìdìbò àríwá Niger. Fún ìdí èyí, ó ní àwọn aláṣẹ fi ṣẹ́wélé àwọn iṣẹ́ àkànṣe tó ń lọ lọ́wọ́ àti ìlànà káwọn akẹ́kọ̀ọ́bìnrin kó máa gbé nílé ìwé lẹ́kùn náà. Láìná ní ìkìlọ̀ yìí, ó ní àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ St Mary bá ṣí ilé ẹ̀kọ́ náà padà tí ẹ̀kọ́ kíkọ́ sì bẹ̀rẹ̀ ní pẹrẹu. Èyí wá ló fi àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà sí inú ewu. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pè fún àtúngbéyẹ̀wò owó tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń fún iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn ìpínlẹ̀ BCOS nítorí iléeṣẹ́ wa BCOS kò sì lè ṣe ojúṣe rẹ̀ bó ti tó àti bó ti yẹ nípa sísan owó oṣù tuntun kéré jù fún àwọn òṣìṣẹ́ ọba àti àjẹmọ́nú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lásìkò. Àbá ilé yìí ló jẹyọ nínú àbọ̀ṣẹ́ ìwádìí ìgbìmọ̀ ilé fétò ìròyìn, ìgbóhùnsáfẹ́fẹ́, ẹ̀ka ayélujára àti ìṣàkóso aráàlú lófin ìfikùnlukùn pẹ̀lú àwọn alákòóso iléeṣẹ́ wa BCOS. Alága ìgbìmọ̀ ilé aṣòfin fún ọ̀rọ̀ náà, Ọ̀gbẹ́ni Akíntáyọ̀, fímúfínlẹ̀ láti mọ ìpèníjà tó ń bá iléeṣẹ́ BCOS fínra lẹ́ka ètò ìnáwó rẹ̀ lẹ́yìn tí gómìnà Ṣèyí Mákindé fọwọ́ sí 80,000 náírà owó oṣù tuntun tó kéré jù fáwọn òṣìṣẹ́ ọba lóṣù kínní ọdún yìí.
Nígbà tó ń sọ̀rọ̀ nípa owó tí kò tó gbọ́ bùkátà rárá, ó ní èyí ló fà á o tí iléeṣẹ́ BCOS ṣe ń sanwó oṣù àwọn òṣìṣẹ́ rẹ̀ díẹ̀díẹ̀ nípele àkàsọ̀ ìgbéga níbi owó bá ṣe wà. Èyí wá jẹ́ kí iléeṣẹ́ yìí kó máa fi ojú winá ìṣòro lẹ́ka ètò ẹ̀náwó. Nínú àbá rẹ̀, ìgbìmọ̀ ilé gba gómìnà Mákindé nímọ̀ràn láti bójú wo ọ̀nà tó lè ṣàfikún owó tó fún iléeṣẹ́ BCOS lóṣooṣù kí owó náà kó lè gbẹnu sókè sí i láti lè jẹ́ kí iléeṣẹ́ náà kó borí ìṣòro tó ń kojú lẹ́ka ètò ìnáwó. Ó tún ké sí iléeṣẹ́ wa BCOS láti ṣiṣẹ́ tọ ìlànà ìpawówọlé lábẹ́lé gẹ́gẹ́ bó ṣe wà nínú ètò ìṣúná rẹ̀ lọ́dọọdún, ìṣàkóso owó tó ń wọlé lábẹ́lé dáadáa, ó sì ṣètò tó yẹ fún ìfẹsẹ̀múlẹ̀ ìnáwó rẹ̀ kó lè mú àdínkù bá mímọ́ gbára lé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún owó náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé nírètí wà pé yóò gbé àbá ètò ìṣúná ọdún tó ń bọ̀ síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Ajé, ọjọ́ 24 oṣù yìí. Gbọ̀ngàn aṣòfin tó wà ní Secretariat Àgùdí Ìbàdàn ní àgbékalẹ̀ ètò ìṣúná ọdún 2026 yóò ti wáyé ní nǹkan aago 10 àárọ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà tí olùdarí àgbà fún ṣíṣe ohun gbogbo létòlétò fún gómìnà ṣe wí, àgbékalẹ̀ àbá ètò ìṣúná yìí ń sàmì gbígbé ìgbésẹ̀ akin láti máa fi ìtàn balẹ̀ lábẹ́ ìlànà ìṣèjọba Mákindé, ẹni tó fira rẹ̀ jìn fún kíkó àkóyawọ́ àti ṣe ojúṣe rẹ̀ di ojú àmì. Àwọn lọ́gàlọ́gà òṣìṣẹ́ lẹ́nu iṣẹ́ ọba àtàwọn èèkàn tọ́rọ̀ gbèrú ìrètí wà pé yóò péjú pésẹ̀ síbi ètò náà. Àwọn tí wọ́n tún ń retí onígbákejì gómìnà Amòfin Báyọ̀ Lawal, adájọ́ àgbà nípìnlẹ̀ Ọ̀yọ́ adájọ́ Ìyábọ̀ Yẹ̀rìmà àti àwọn èèkàn mìíràn. Wàyí o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fọwọ́ sí ìyànsípò Ọ̀gbẹ́ni Kúnlé Junaid gẹ́gẹ́ bí alákòóso olùdarí fún iléeṣẹ́ BCOS níhìn nígbà tí wọn yóò fi yan ọ̀gá àgbà tuntun fún iléeṣẹ́ náà. Èyí jẹyọ nínú àtẹ̀jáde láti ọ́fíìsì olórí òṣìṣẹ́ ọba ìpínlẹ̀ yìí. Akọ̀wé àgbà fọ́rọ̀ tó ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́, Ọ̀gbẹ́ni TN Mustapha ló fọwọ́ sí àtẹ̀jáde náà lórúkọ olórí òṣìṣẹ́ ọba ìpínlẹ̀ yìí, tó sì taari rẹ̀ sí alága iléeṣẹ́ wa, tó sì taari ẹ̀ padà sí aláṣẹ alága iléeṣẹ́ wa BCOS. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde yìí, olórí òṣìṣẹ́ ọba fọwọ́ sí pé kí Ọ̀gbẹ́ni Junaid tó wà ní àkàsọ̀ owó oṣù 16 kó máa rí sí ètò àkóso iléeṣẹ́ náà fún ìfẹsẹ̀múlẹ̀ ètò àkóso àti ìlọsíwájú iléeṣẹ́ BCOS. Tìlù tìfọ́n ó ní wọ́n fi kó bàbá kérésì iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀yọ́ jáde ní àná. Aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Tamunominini Mákindé, ẹni tí aya igbákejì gómìnà Ajíbọ́lá Aya Lawal ṣojú fún, ló ṣíde bàbá kérésì ilé àkéde náà. Akọ̀ròyìn wọn Lámìpọ̀sí Ṣọlá ògbẹ́yìn bẹ́ẹ̀ ìròyìn tó mú bọ̀ rèé, ẹ bá mi kálọ. Ṣe ni àwọn ọmọdé ń fò fáyọ̀ tí wọn ò sì lè payọ̀ wọn mọ́ra bí wọ́n ti ń tẹ́wọ́ gba onírúurú ẹ̀bùn ọ̀fẹ́ lọ́wọ́ aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ arábìnrin Tamunominini Mákindé, ẹni tí aya igbákejì gómìnà Ajíbọ́lá Lawal ṣojú.
Of the wife of the governor of Oyo State. Give for you for the Christmas. Merry Christmas. Say thank you, ma.
Nínú ọ̀rọ̀ rẹ̀, aya Mákindé gba àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ nímọ̀ràn láti tẹ̀síwájú nínú fífi ìfẹ́ hàn àti nínáwó rẹ̀ sí ara wọn. Ó dúpẹ́ pọ̀ lọ́wọ́ iléeṣẹ́ wa BCOS níhìn fún ṣíṣètò alárinrin bí èyí fáwọn ọmọdé. Alága ayẹyẹ náà, Amòfin Aboríṣàdé, ṣe àtẹnumọ́ pàtàkì káwọn òbí kó máa bójútó àwọn ọmọ wọn.
Káwọn ọmọ kí wọ́n gbọ́ràn sóbí wọn lẹ́nu, kí wọ́n máa ṣe dáadáa pẹ̀lú ìlànà Ọlọ́run, káwọn òbí ó fi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kọ́ àwọn ọmọ wọn, káwọn ọmọ náà lè ya ipa rere lọ́jọ́ iwájú. Ọjọ́ ọ̀la wọn yóò dára o.
Àwọn èèkàn tó wà níkàlẹ̀ òní Wòlíì Olúṣọlá Jayéọba ti ìjọ Celestial Church of Christ Àṣeolúwa ńbàdàn, Bíṣọ́ọ̀bù Solomon Olúṣẹ́gun Àrẹ̀mú tìjọ Christ Delight Ajadi Powerline Ológun Ẹ̀rú, Wòlíì Timothy Arabambi tìjọ CAC Ilé Àtúnṣe ṣe àtẹnumọ́ pàtàkì wíwo àwòkọ́ṣe àwọn ẹ̀kọ́ tí àkókò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí Tó fi kọ́ ni alága iléeṣẹ́ wa ní Dr. Aya Ọláìtàn kan sára sí aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àtìlẹ́yìn àtìgbàdégbà rẹ̀. Ó gba àwọn òbí nímọ̀ràn láti mú ọ̀rọ̀ ẹ̀kọ́ àwọn ọmọ wọn lọ́kùnkúndùn.
Wọ́n máa já tíkẹ́ẹ̀tì láti wo Fada Kérésì, wọ́n wàá máa gba ẹ̀bùn tabua ẹ̀ torí àwọn tó ń gbé wa nígbọ̀wọ́ ni, àwọn tó ń tì wá lẹ́yìn ni, bíi aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn lé number one nínú gbogbo àwọn tó ń gbé wa nígbọ̀wọ́. Ẹ wo ẹ̀bùn tabua tó gbé wá fáwọn ọmọ, àwọn ọmọdé ló tó bá wá wo Fada Christmas, àwọn náà ní ẹ̀bùn yìí ó kọjá 40,000, 50,000 tá a bá ṣì pọ̀. School bag wà ń bẹ̀, teddy wà ń bẹ̀, lunch bag wà ń bẹ̀, pencil case oríṣiríṣi ó wà ń bẹ̀, àwọn Indomie náà, àwọn náà ṣe bẹbẹ.
Ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí ni ajínrere obìnrin Fúnmi Àràgbáyé náà fi orin ẹ̀mí lóníranran dáwọn èèyàn lára yá.
Ó ṣoore fábà, ó tún ṣe ti jòjì lọ́tọ̀. Ó máa gbàgbé àwa ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yóò bàbá.
Àwọn ẹ̀ka àwùjọ nínú ètò àti igbákejì olórí òṣìṣẹ́ gómìnà Mákindé, Ọ̀gbẹ́ni Kazeem Adeniyi Bíbíire, ọmọlé asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Asòfin Comforter Ọlájídé, Babalọ́jà General nípínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Yekin Abbas, Babalọ́jà Bódìjà, Alhaji Ismaila Adérẹ̀mí àti àwọn àlejò lélóko àti lẹ́yìn odi òní wọ́n wà níkàlẹ̀. Adébùkọ́lá Akíntádé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Láti túbọ̀ jẹ́ gbádùn àwọn ìròyìn tó ń jáde níléeṣẹ́ wa àti àwọn ìròyìn míì, ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ẹ̀rọ GoTV ìkànnì 154 134 àti ti StarTimes ìkànnì 153 113. Jẹ́ kí n tó wá máa lọ yín òbí àti alágbàtọ́, Bàbá Kérésì ilé akéde ti wà ń kalẹ̀ o. Ẹ mú àwọn ọmọ yín wá láti wá wo Bàbá Kérésì ilé akéde nítorí àwọn ẹ̀bùn ràǹdẹ̀ràǹdẹ̀ tó jojú ń gbèsè ó ti wà fáwọn ọmọdé. Àmọ̀rètí yín kò jẹ́bi tá a rí mọ́ lórí ìròyìn ọjọ́ kan rí fún ti àkókò yìí. Ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ aago 3 kọjá ìṣẹ́jú 15 ni. Títí gbà náà, ẹ kú kalẹ̀.
Wọ̀kúwọ́kú lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣẹ̀ mọ́ dára rẹ̀ láàmú sọpọ́ òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀run ìlú Ìbàdàn mọ́, pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn, polówó ọjà yẹn tàbí fi ń tọ́tọ́ tó sì yẹ tó àwọn.